A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà Odùduwà. Ilẹ̀ Yorùbá á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé lábala tiwa, àwa máa ń mú ìròyìn wá fún yín ní yàjò yàjò, àwa ò sì ń bá wọn èèrà tí ó lọ́mọ nínú. So fún ìdí èyí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan fún péréte ìṣẹ́jú tí a fi jọ fẹ́ sọ reality. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ ẹlẹgẹ́ sì ni, iṣẹ́ tó sì gbọgbọ́n sì ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá a bá ṣe program, ẹ máa fún wa ní sticker, àbí ṣé a deserve ẹ̀ náà? A deserve ẹ̀. Kẹ́ ṣe brother mi Ṣẹ́gun Ọ̀nà àti bàbá mi kan Ifá, mo máa lọ orúkọ wọn tó fún mi sticker, bí abíyàn méjì ló fún mi sticker láti tó ti ṣe channel yìí. Not that I'm begging for sticker, but at least it's a sign of appreciation. Ẹ ṣe. Ọ̀rọ̀ tí mo mú wá fún wa láàárọ̀ yìí, ọmọ Yorùbá, ṣó dìgbà tó bá pa wá tán? Ṣó dìgbà tí wọ́n bá pa wá tán? Ilé ni wọ́n ti ń pa wá tá à ń pariwo, ó ti extend sí ìlú òyìnbó. Either you like it or not, màá fún yín ní clear evidence tẹ́ máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ wọ́n ń try láti pa gbogbo àwa ọmọ Yorùbá kí àwọn kan lè wá take over ilẹ̀ wa ni. This is a clear evidence. Kí nìdí tí gbogbo wa ṣe ń pariwo? Bàbá mi Chief Sunday Adéyẹmọ Adéníyì Adéyẹmọ, bàbá mi Dr. Wọ́n ti ní kí wọ́n máa po àwọn èèyàn tí kí wọ́n máa po orúkọ wọn lásán, ẹnu mi ò kí ń gbọ́ràn. Now, bàbá mi Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yìí dìde látara wípé wọ́n rí i pé wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá, pípa yìí sì pọ̀. Wọ́n tún rí i pé àwọn jàǹdùkú Fúlàní, Fúlàní ẹranko lásán lásán ìkejì ajá, wọ́n á mú àwọn èèyàn wa, wọ́n á wọlé tọ̀ wọ́n, wọ́n á pa wọ́n, á fìbọn fọ́ mí lórí sínú ilé. Lẹ́yìn tó bá ti báyàwó ẹ̀sùn tán, wọ́n á tún mú yàwó, wọ́n á dúnbú ẹ̀. Tó bá ti pé wọ́n nìkan táwọn lè gbà, táwọn bá jí wọn gbé, wọ́n á pa wọ́n síbẹ̀. Wọ́n á máa báyàwó sùn níṣojú ọkọ ẹ̀, kò sì ní lè sọ kankan. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwá dìde, wọ́n wá wò pé kí ló lè jẹ́ kí nǹkan yìí stop. Bàbá Professor Banji Akíntóyè dìde, ó wá ní òkè kí àwọn ọmọ Yorùbá dá dúró, òun ni the only thing tó lè help wa. At the end of the day, bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n darapọ̀ mọ́ wọn, ọmọ aládìkún, general actor gbolẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ọmọ nàmọ pa já wọn láyà, ẹkùn ọkọ Fúlàní, ọkọ Buhari, ọkọ Tinubu, ọkọ bá ọkọ gbogbo gbogbo ẹni tó lè pera ẹni alágbára ńlẹ̀ Yorùbá, àbámọ̀súra ẹ jẹ́ nǹkan kan. Bàbá mi yẹn wá dìde pé ó yá, ó ti tó. Wọ́n kún bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n kún ẹ lọ́wọ́. Gbàtà wá kún wọn lọ́wọ́, ó wá wọ́n wá gbé ìyìn rere Yorùbá Nation, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri lọ sí gbogbo àwọn orílẹ̀-èdè, débi wípé Yorùbá Nation fẹ́ẹ̀ di àtẹ́wọ́gbà. Tí ó bá ń ṣe Chief Mrs Chief Mrs Chief Dúpẹ́ Onítìrí tó wá lẹ́jọ́ mẹ́ta yìí tó wá da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n Ọlọ́run tuntun ti ń tutù tí ó dẹ̀ ti ń lápẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tí àwa ọmọ Yorùbá à ní ṣìṣe. Ó ní fídíò kan tí mo mú wá fún wa lọ́sàn-án yìí ní àsìkò tá a wà yìí, ní ibikíbi tí ẹ bá wà, mo fẹ́ jẹ́ kẹ́ wo fídíò yìí, kẹ́ sọ ọ̀kan tó wá yẹ̀ yìí pa. Wọ́n pa wá nílé, nílùú òyìnbó náà, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní pa àwa ọmọ Yorùbá báyìí o. Wọ́n ní ó ní arábìnrin kan, òyìnbó ni, àwọn ọmọ neighbor ẹ̀ wọ́n ń ṣeré nítòsí ọ̀dọ̀ ẹ̀, ó wá jáde wá ní wọ́n ń pariwo sóhun létí. Àwọn ọmọ kéékèèké yìí, wọ́n gbé iPad dání.
Ẹ lè believe pé òyìnbó níbi tí wọ́n ti ń sáré padà, ọmọ yẹn jábọ́, ó fọ́, ó sán lójú. Ìgbà tó wá sáré wá tó fẹ́ wá mú iPad wọn, òyìnbó yẹn dẹ̀ mú iPad yẹn, ó lẹ̀ mọ́ wọn, iPad yẹn túká sílẹ̀ ńlẹ̀. What a wicked act! iPad yẹn túká sílẹ̀ ńlẹ̀. Nígbà tó túká sílẹ̀ ńlẹ̀ tán, àwọn ọmọ wa ké lọlé, wọ́n lọ pè ya wọn wá. Ìgbà tí ìyàwó máa dọ́dọ̀ òyìnbó, tó òyìnbó kọ́kọ́ jáde sí, tó rí pé Yorùbá ni, pọ́mọ Nàìjíríà ni, ó wò pé súyà lélẹ́yìí, kò fi ní ṣe ní kò fèjì ṣèjì. Ó dẹ̀ wọnúlé, ó dẹ̀ gbé ìbọn, ó dẹ̀ yìn pa woman yẹn ní Florida ní US. Torí ẹ̀ mo ṣe ń sọ fẹ́yìn tẹ wà ní US, tẹ rò pé ti save èèyàn bí ọ̀kan lọmọ tó ń pariwo wọn Nàìjíríà. Ṣé o mọ̀ pé lára ń pé a ṣì wà lábẹ́ Nàìjíríà, òun ló fa gbogbo nonsense yìí? Àtìgbà tí nǹkan yìí dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ń lọ bí abi one week báyìí, tí ó bá ti tó bẹ́ẹ̀, á kù díẹ̀ tí kìíní ti ṣẹlẹ̀. Today is 9 of June 2023. Kí n sìn báyìí bó ṣe ẹ rí pé wọ́n kò mí from one meeting to another ní Zoom meeting. Nísìnyí báyìí, òkọ́ tún ti ń pe group call, torí mo fi fóònù mi sí silent ni ò jẹ́ kẹ́ gbọ́. So kò easy, but mi gbọ́dọ̀ rírù nǹkan báyìí kí n panu mọ́. Woman yẹn, ìgbà táwọn èèyàn gbogbo àwọn USA government ní Florida wọ́n ní two fighting ní òyìnbó yẹn gbébọn, ó dẹ̀ yìn, ó kó yìnbọn pa woman yẹn. Woman yẹn dẹ̀ ṣubú, ó dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọlọ́pàá US wọn ò ṣe kankan o. Not until bí i 3 days làwọn ọlọ́pàá, ìgbà tí pressure pọ̀, tí kódà pé káwọn kan padà gbé ọ̀rọ̀ yẹn lọ sórí social media, àwọn international communities wọn sọ kankan o. Káwọn Africa Online Pressure Group wọn sọ kankan o. Nigeria Online Pressure Group wọn sọ kankan o. Nigeria Embassy wọn sọ kankan o, torí pé ojú ọmọ Yorùbá. Ohun tó wá dùn mí jù ni pé obìnrin ni woman, Àbíkẹ́ lórúkọ woman yẹn. Ẹ bá mi tẹ Àbíkẹ́, may your soul rest in peace. Ẹ jẹ́ má bá mi kọ́ síbẹ̀, Àbíkẹ́, may your soul rest in peace. Torí ẹ̀ láyé sọ pé kò síbi tó dàbí ilé, kò sí kan tó dàbí ká gba òmìnira, ká dá dúró. Ngbà tó máa gbé ọ̀rọ̀ tí àwọn Black America, not even Nigerian government o, Black America human rights activist kan, máa make sure, máa gbìyànjú kí n má promise, máa ṣe follow up ọ̀rọ̀ yẹn. Àwọn Black America kan ló wá dìde tó jẹ́ human rights activist ni wọ́n gba lọ́ọ̀yà lọ́ dìde fún case yẹn. Ìgbà tó máa tún délé ẹjọ́ tí ìjọba máa charge ẹ̀, wọ́n charge ẹ̀ fún two fighting. Ṣóun àtìyá ló ń jà gbogbo ó ní kankan tí wọ́n pe case yẹn, tí wọ́n pe ó ní kan tó file against woman yẹn. Wọ́n tún file against ẹni tó pààyàn o, against ẹni tí wọ́n pa ni o, pé ẹ wá sọ́dọ̀ ẹ̀ kíní kan kìnìún kan, two fight ní. Ṣé ìyá ló ń bàjà? Wọ́n ní woman yẹn ò dẹ̀ pariwo. Kódà wọ́n ní wọ́n lọ wo kámẹ́rà tó wà ní street wọn pé woman yẹn kò dọ́dọ̀ ẹ̀, ó dúró lọ́kàn, ó ń bá a sọ̀rọ̀ pé kíní kan kìnìún kan gbá kan àwo kan. Woman yẹn ò dẹ̀ fẹ́ ní ṣe ní kò fèjì ṣèjì ní Florida bẹ́ẹ̀. Kò dẹ̀ wọnúlé, kó dẹ̀ gbébọn, kó dẹ̀ yìn pa, kó yìn pa Àbíkẹ́. Àbíkẹ́ dẹ̀ kú bẹ́ẹ̀, just like that. Nigeria Embassy ò utter statement kan. Káwọn Nigerian BBC ní o, Punch ní o, The Nation ní o, àwọn NTA ní o, gbogbo ẹ̀ wọ́n panu mọ́. Even Nigerian ambassador to US kò sọ pín, ó dákẹ́ like nothing has happened. Kò lè ju àwọn òyìnbó yẹn lójú.
Torí pọ́n wò pé sẹ́yìn tó ń pa thousands lára yín everyday tí ẹ̀ rí kankan ṣe, tó jẹ́ àwọn ìjọba yín náà kẹ̀dẹ̀ ń ṣe lọ́kọ̀ la núlẹ̀ bẹni tó ṣe pé fún tí wọ́n rí kankan ṣe. So kò jẹ́ kó wà move kàn rí ní rí pé nǹkan táwọn ṣe ò dáa. Ara àwọn ìdí tí bàbá wa Chief Sunday, mo sì máa play video yẹn fún yín o. Ara àwọn ìdí tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ara ìdí tí bàbá yìí tí wọ́n fi dìde nìyẹn pé báwo èèyàn wa bí wọ́n ṣe lọ ń ṣerú lókè òkun, ó tó gẹ́. Torí kí n má parọ́ fún yín, mi ò fi ẹ̀yin ìyá wa tẹwà lókè òkun fi ṣe yẹ̀yẹ́, torí ẹ̀yin lẹ́ ń wo fídíò wa, ẹ̀yin dẹ̀ lájọ́ ń jìjà òmìnira yìí. Kínú mi dùn pé we have about 50%, 50 to 55% àwọn tó ń jìjà gbára yìí, ìlú òyìnbó ló wà. Àwa tá wà nílé, èmi sí Abẹ́òkúta ni mo ti sọ̀rọ̀ yìí. Àwa tá wà nílé, we are not more than 45% tá à ń jìjà òmìnira yìí. Táwa tẹ̀ jẹ́ 40% gan, 60% làwọn tó ń pa tó ń ṣe awareness fún Yorùbá Nation, kì í lóyìnbó ló wà. So inú mi dùn fún yẹn páwọn tó wà lóyìnbó, wọn fold arms, wọn turn deaf ear. Àfi àwọn kọ̀ọ̀kan tó jọ́ mọ́ àlè tó máa wá láti ìlú òyìnbó, tó máa wá campaign fún olóṣèlú, tó máa tún padà síbi tí wọ́n ti wá ṣe ṣe bẹ́ẹ̀. Wọ plane lọ, wọ plane bọ̀, kò gún lẹ́ ń wọ̀ káàkiri, kò gún náà dájọ́ fún gbogbo ẹ̀yin olórí burúkú tí ẹ̀ ń ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́ on a daily basis. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ẹ̀ ọ máa fìyà jẹ gbogbo yín pátápátá. Ẹ̀yin olórí wa náà tẹ́ ń pera yín ní olórí, tẹ́ ń pera yín lọ́ba, tẹ́ ń pera yín nìkan tí ẹ̀ tó, torí tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá tó ọba ni, wọn ò ní máa pa àwọn ọmọ wọn báyìí. Ṣé ẹ̀ mọ̀ túmọ̀ ọba ni? Ẹ lọ wo Emir of Sokoto. Tí Yorùbá bá pa Haúsá, tí Yorùbá bá kọ̀ bọ̀ Haúsá kan jà, ká Haúsá ready àti pa Yorùbá 50, kí ni 50, 100, wọ́n á sunlé lọ, wọ́n á sun ṣọ́ọ̀bù lọ, wọ́n á sun gbogbo ẹ̀ lọ. Kò sí kankan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Yes, ẹ wo sí nìkan tó ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí táwọn ọlọ́pàá kọ̀rọ̀ tí mò ń sọ ìkẹyìn, tẹ́ bá mọ Abúlé Ẹ̀gbá kẹ̀mọ́pò tọ́ ni mò ń sọ. Ọlọ́kadà kan tí àwọn ọlọ́pàá gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, tẹ́ bá rántí, tó gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, tí wọ́n náà gbé lọ sábàtíọ̀, táwọn ọlọ́pàá yẹn sáré wọnú márúwá, tí wọ́n fọ́gi mọ́ bọ̀bọ̀ yẹn lórí, tí ẹ̀jẹ̀ ń yọ lórí ẹ̀. Ẹ mọ̀kọ́ tí Nigerian police padà ṣe fún bọ̀bọ̀ yẹn ni, torí pé ó jẹ́ Fúlàní, wọ́n ra brand new kẹ̀kẹ́ márúwá fún. Wọ́n gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, wọ́n ra brand new kẹ̀kẹ́ márúwá fún. Tó bá jẹ́ Yorùbá ni, wọ́n ní ṣe bẹ́ẹ̀ fún un. Tó bá jẹ́ Yorùbá ni, bọ̀bọ̀ yẹn kò rí ọ̀nà tí wọ́n ti gbọ̀kadà yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo wa la mọ̀ pé obstruction ni, kò ń ṣe ibi tó ní kó ti máa ṣiṣẹ́, but ẹ provide iṣẹ́ fáwọn people yìí, kẹ̀dẹ̀ fẹ́ kó stop iṣẹ́ tó fi ń jẹun. Ó dàbí ẹni tí ò bá yọ̀ wáṣẹ́ tó wá ní kẹ́ni yẹn má jalè mọ́ ni. Ẹni yẹn fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ wà, ṣùgbọ́n ẹ̀yin ni ẹ lè bá wáṣẹ́ yẹn, ẹ bá wá wá ní kó má jalè mọ́. Mi ò encourage àwọn tó ń jalè. It's just like some of Nigerian youth táwọn EFCC ń lé káàkiri, tí àwọn NDLEA lé káàkiri. Government ò provide iṣẹ́. Ìwọ̀nba iṣẹ́ tí government provide, káwọn family wọn ni wọ́n ń fi síbẹ̀. Tó bá jẹ́ family government official, ó máa bá ẹ sùn, á gbòbò lábẹ́, á togi sábẹ́ ẹ̀ dáadáa. Tó bá wá tẹ́ lọ́rùn, á wá ní òkè gbà lọ́ máa ṣiṣẹ́ ilé yìí kí wọ́n náà má bàa kú. Ẹ sọ fún mi, ẹni tí ó wà lóbò lábẹ́ ńkọ́? Tí ó lówó bọ́ọ̀gìnì tó máa gbélẹ̀ fún yín kọ́? Tí ò ń ṣe family yín kọ́? Tí ẹ̀ jọ sí nínú ẹgbẹ́ awo kan náà? Torí Nigerian activities has become an occultic activities. That is just the fact. Even in Nigerian police force, in the armed force, in the custom service, in the custom, in the NDLEA, gbogbo ẹ̀ ó ti di occultic group. Ẹgbẹ́ òkùnkùn ní gbogbo ẹ̀. Màá láyé yín.
Ẹ wo búrọ̀dà wa kan tó ń jẹ́ Mr. Johnson Owónbọ̀ Ṣẹ́gun, a Nigerian Customs Superintendent, tó pariwo síta pé ẹ wo, wọ́n ń jí epo lọ sí Cameroon, wọ́n ń jí epo lọ sí kinní kan, wọ́n ń jí epo lọ sí kinní kan, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. At the end of the day, kí ni wọ́n ṣe fún wọ́n? Tì mọ́ galo gàgà pé wọ́n ló mọ̀ ọ̀rọ̀ sọ. Is that the type of country we should continue? Is that the type of life you want us to be living? Wọ́n mú màá yẹn sìn yìí, ọ́fíìsì detention, no salary, nothing, nothing. Wọn mọ̀ bí ó jẹun bí a kò jẹun. Máa yẹn sọ pé torí pé òun jẹ́ senior officer nu custom ni wọ́n ṣe lè tì òun mọ́lé. Bọ̀ èmi ò agree. Mo rí pé torí òótọ́ tó sọ lọ́lọ́run ṣe fi sí wọn lọ́kàn pé kó tì mọ́lé. Àkàbí ṣé gbogbo wa ti gbàgbé ọ̀rọ̀ General Bọ́lárìnwá? General Bọ́lárìnwá tó jáde tí wọ́n tú oríṣiríṣi àṣírí. Kí ni Nigeria government padà ṣe? Wọ́n deny yẹn pé fake soldier ni, lẹ́ni tí ẹ ti ń fún ní salary for the past 20 something years to 30 something years, tẹ retire ẹ̀, tẹ fún ní compulsory retirement, tó dẹ̀ retire, tẹ tún san owó fún, tẹ ń ṣe gbogbo ẹ̀ fún. At the end of the day, ẹ wá jáde, ẹ wá sọ pé this person is a fake soldier, is not a general. Ẹ wo act yẹn, ẹgbẹ́ òkùnkùn ní kinní yìí, torí pé àwọn tí màá yẹn lọ fẹjọ́ wọn sùn tó mú tanker wọn yẹn, wọ́n jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú àwọn aláṣẹ Nàìjíríà. Ẹ wo case Timothy Adégòkè tí Adédoyin pa sí hòtẹ́ẹ̀lì ẹ̀, tí wọ́n ló pa sí hòtẹ́ẹ̀lì ẹ̀. Sorry to say that, tí torí wọn gbéṣẹ́ fún ìgbèdè kan mi. I'm just saying torí pé Adédoyin, torí pé Timothy jọmọ Yorùbá, bí wọ́n lè ṣe pa òdùn mọ́ mi nínú. So that's it. Ẹ wò, wọ́n pa ọmọ yẹn. Kí ni case? Kí ni kóòtù lẹ́yìn tó ti gather gbogbo evidence? Kí ni kóòtù ń wá káàkiri torí Ọlọ́run? Kí ni kóòtù ń wá? They've gotten more than enough evidence, but wọ́n tì síwájú, wọ́n tì síwájú. Wọ́n máa ń padà láwọn ìyàwó Timothy Adégòkè ó kó padà sọ̀rọ̀ níbi àbíjẹta náà. Ó ní pé àwọn Nigerian government, wọ́n ń bẹ̀ òun pẹ̀lú 71 million pé kó lè fi Adédoyin sílẹ̀. Ọ̀rọ̀ jẹta ni mo sì ń sọ yìí pé kò pé wọ́n gbọ́dọ̀ pa Adédoyin, kò gbọ́dọ̀ kú. Somebody that has killed, ẹni tó ti pààyàn, tó ti commit ẹ̀sùn, tó ti jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, ẹni tó bá pààyàn, kí níjọba ní kó ṣe fún wọ́n? Ní kó pa á. Ok, kẹjá fún yín ní example kan. Wọ́n pe máa kan ní, ó ní wòlíì kan tó pààyàn ní ẹnìjọ́ mẹ́ta yìí ní Èkó, tí wọ́n ló pa ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Dógó. Ṣe bí wọ́n ti sentence ẹ̀ tó, wọ́n ti fún lẹ́wọ̀n náà, ẹ̀kẹ́ wọ́n gbére lọ fún. Kò tó ọ̀sẹ̀ kan tí wọ́n fi ṣe case yẹn. Ìjọ mélòó ni wọ́n fi ṣe? Ọ̀rọ̀ Adédoyin ti ń lọ sọ́dún 3 báyìí, just because they don't want to ọ̀n fẹ́ jẹ́ kí justice prevail. Tó bá jẹ́ pé èèyàn kan tí ó sì nínú ẹgbẹ́ òkùnkùn wọn ni, wọ́n á ti ní kó lọ pa tipẹ́tipẹ́, but torí pé ó jẹ́ pé wọ́n jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn kan náà. Ẹ bá mi pín program yìí kọ́ àníṣe tí n bá ti ń sọ̀rọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá mi pín. Mi ò kì í ṣe alásọdànù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ máa fún mi super sticker, kẹ máa fún mi ní super chat, kẹ máa ẹ mọ̀, kẹ máa tọ́jú mi, kẹ máa encourage mi, torí pé oríṣiríṣi nǹkan là á máa mú wá fún yín, tá a dẹ̀ ti mú wá tipẹ́tipẹ́, tá a dẹ̀ ní relent. Mò ń gbọ́ tí wèrè woman kan sọ nínú group Omi Ìnira Ọmọ Yorùbá ni mí ni wọ́n ní voice note yẹn ti jáde. Ó ń sọ fún gbogbo àwọn tí wọ́n jọ wà níbẹ̀ pé ẹ káwọn máa fún àwọn mass, ó dídí dárúkọ mi ni. Ó ní ẹ má jẹ́ ká fún àwọn mass burial lówó mọ́. Ẹ sọ fún gbogbo àwọn tẹ bá mọ̀ tó ń fún mass burial lówó, torí pé mass burial ń dí wa lọ́wọ́ gan, Mass BTV ń dí wa lọ́wọ́. Gbogbo àwọn yòókù ti fẹ́ dákẹ́, òun ló ń tapo sí, ló ń gbé news jáde everyday, ló ń fẹ̀dí àwọn síta. Ayé gbogbo yín ò ní dáa. Ó ní kó má fún mi ní owó mọ́, kó má ṣe gbá mọ́. Mo fi Ọlọ́run búra fún yín, tí mo ti réyàn fún mi lówó ní Yorùbá Nation last, á fẹ́ wọ, tí ó bá ti ní wọ close to 2 years, lẹ́yìn àwọn ìyá mi kọ̀ọ̀kan tó bá kọ́ ní Gba 5,000, gba kinní kan. Kò dẹ̀ sọ̀rọ̀, kò ń sọ̀rọ̀ èyí ẹ̀. So I don't give a damn. Ọlọ́run ló ń tọ́jú wa. Ẹni tọ́lọ́run bá gbé dìde, tọ́lọ́run rán níṣẹ́, Ọlọ́run máa ń pọ̀n sẹ́yìn ni. Fídíò tí mo ní mo fẹ́ play, kí n má gbàgbé, torí àwọn olùsíkọ́ tí wò pé yes, kò rántí fídíò yẹn mọ́, kò ní play ẹ̀ mọ́, tí wọ́n ní hidden agenda, tó yẹ pé hidden agenda wọn ní pé kí n má expose fídíò yìí. Wàláì, bàbá ńlá mistake lẹ̀ ṣe tẹ́ bá mọ̀. Kó yẹ kẹ́yìn náà mọ̀ pé máa bí ò ní sọ̀rọ̀ kó má ṣe kí Ọlọ́run má mú wa. Tí n bá tiẹ̀ ní play ẹ̀ lórí program, máa sọ bí tẹ́ ti máa rí bọ̀. Èmi máa play fídíò eléyìí fún yín. Mi ní play ẹ̀kẹ́, mi ò ní play ẹ̀kẹ́.
Àjíkẹ́ olórúkọ woman yẹn.
Ẹ máa gbọ́ o.
Gbogbo yín pátá, by now ẹ ti máa wò nínú news nípa ọmọbìnrin Nàìjíríà tí wọ́n pa ní Florida, tí neighbor ẹ pa ní Florida, nítorí pé àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ kékeré kékeré, wọ́n ń ṣeré káàkiri ládùúgbò. Wọ́n máa wá ní wọ́n pariwo, wọ́n disturb, làwọn ẹ bá sá lọ sí ilé ọ̀dọ̀ wọn. Ìgbà tó máa sá, ìgbà tó wọ́n sá lọ sílé ilé wọn padà, iPad wọn wá jábọ́. Àwọn ọmọ ẹ wá padà lọ sílé òyìnbó rẹ̀. Nígbà tó ìbò yẹn máa gbá iPad yẹn fún wọn, ó wá ju iPad yẹn gbá àwọn ọmọ yẹn lára, screen iPad yẹn wá fọ́. Àjíkẹ́ tó jẹ́ ọmọ wa láti Nàìjíríà tó ń gbé ní Florida, ó bá ní pé sẹ́ òun ò gbà, ló bá lọ sọ́dọ̀ neighbor ẹ̀. Wáyé tó ṣe fọ́ iPad àwọn kékeré, kí ló ṣẹlẹ̀? Inú ilé ni woman òyìnbó yìí ti yin ìbọn fún Àjíkẹ́. Káwọn ọlọ́pàá tó dé, káwọn ambulance tó dé, Àjíkẹ́ ti kú.
Ṣé ń gbọ́? Kó má dàbí Ṣé ń gbọ́?
This has been Ó ti kọjá 24 hours kí wọ́n tó arrest the woman. Ó ti lọ sí 2 days, over 2 days báyìí sí. Nigeria community tó wà ní Amẹ́ríkà, kò sínú wọn kankan
Ṣé ń gbọ́ o?
tó ìgbé traffic wá sórí social media pé irú kí ní ìṣẹ̀lẹ̀. Everybody lọ pẹ̀lú business wọn. Ẹni ṣiṣẹ́ mẹ́ta lọ padà padà sí ibi iṣẹ́ mẹ́ta. Wọ́n lọ party ní weekend. Tí bá ń sọ fún yín lórí TikTok mi situation of things l'Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn máa sọ pé rọ́ọ̀kì lọ jòkó. Èmi ò wọ́n kan tí mo sọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà táwà l'Amẹ́ríkà, tẹ bá sọ pé òyìnbó lẹ fẹ́ sìnkú, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe lè wojú òyìnbó lẹ́ẹ̀mejì. Tí òyìnbó bá ti ṣèkan fún wa, a lè sọ̀rọ̀, nítorí pé tí ẹ̀ta ní sínú fún òyìnbó, bá ṣe position òyìnbó nínú ayé wa ọ̀gá, ó ìgbà tó bá pa gbogbo wa tán kára wa tó balẹ̀. Àwọn African America báyìí sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn fún wọn ṣe ẹ̀yẹ́ sìn wípé ẹ̀ ṣèbí táwọn bá ń sọ̀rọ̀, táwọn bá ń bá àwọn òyìnbó jà, táwọn bá ń sọ wípé racism wà l'Amẹ́ríkà, ẹ̀yin Áfíríkà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa máa pè wá ní akátá, ẹ máa ní ọ̀lẹ ni wá.
Ṣé ń gbọ́?
Ẹ o, àti pé ọ̀lẹ ni wọ́n, igbó nìkan ni wọ́n fà, wọn ò lọ sí school. Kí làwọn òyìnbó ṣe? Ìlú òyìnbó dáa. Ọmọ Nàìjíríà ilé tí wọ́n ti pa yìí, òyìnbó ló pa ó nítorí racism.
Wọ́n yìnbọn pa live and direct.
Ẹ lè sọ kankan. Tó bá wá yá, ẹ máa wá mú fóònù, ẹ ṣe fídíò, ẹ ní àwọn tó wà Nàìjíríà, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè protest.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ ní freedom, tẹ sọ pé ẹ ní right, ẹ lè sọ kankan. Àwọn tó wà Nàìjíríà lè máa ní kó máa protest fún kọ́ tí gọ́ọ̀mẹ̀ntì wọn bá ṣe fún wọn.
Ó mà ṣe o.
Wọ́n jẹ́ pa yín nígbà yìí náà, ẹ lè sọ̀rọ̀. Ẹ tẹ́wọ́ báyìí, tẹ́wọ́ ok. Nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí sí, nígbà tí wọ́n máa gbé ẹjọ́ yẹn lọ sí kóòtù sí, Altercation àbí altercation ni wọ́n fi sí orúkọ news yẹn.
Kó yẹ máa gbọ́. Altercation.
Ìyẹn bí wípé woman yẹn, Àjíkẹ́ àti òyìnbó yẹn tó ń jà.
Ṣé ń gbọ́?
Wọn ò fi síbẹ̀ wípé òyìnbó yẹn commit first degree murder, èèyàn tó yìnbọn pààyàn. Wọ́n fi altercation síbẹ̀ pé ó jọ ń jà ní. Nítorí pé wọ́n ti rí pé Nàìjíríà lẹ́nu yẹn, ẹ̀rù dẹ̀ máa ń bà wọ́n.
Ṣé ń gbọ́? Kó
Àwọn Nàìjíríà lè wo ojú òyìnbó lẹ́ẹ̀mejì. Ó tún wá lọ jẹ́ State of Florida. Florida yẹn gẹ́gẹ́ gan níbi ní situation ti ṣẹlẹ̀, àwọn African America, wọ́n ń pa wọ́n bí ẹranko bẹ̀ ní Florida. Wọ́n ń pa àwọn African America ní Florida yẹn bí ẹranko ní.
Gbogbo ẹ̀yin abiyamọ.
Ìgbà tí situation wá ṣẹlẹ̀ náà sí.
Ṣé ń gbọ́?
Ṣe rí wípé lọ́ọ̀yà tó wá hire fún case yẹn, lọ́ọ̀yà tó dìde fún case yẹn is woman rights lawyer, African American, òun ló dìde fún wa o. Àwọn táwa pè ní akátá, lọ́ọ̀yà wọn ló dìde fún wa o. Ẹ máa sin òyìnbó lọ.
Àṣírí tó wà ń bẹ nìyẹn. Àwọn òyìnbó ti rí wa bíi kí lèèyàn tiẹ̀ lè paná tí wọ́n ní bíyàn nù. Èèrà, èèrà, ant. Wọ́n ti sọ wá di ẹ̀fọn. Kí n tẹ̀ má sọ pé ra ẹ̀fọn, because kó níbomi tí yàn ti máa pa kòkòrò gan tẹ́kọ̀ máa ní kílé tí yàn pa. Òkọ́ lè máa bàyàn jàbọ̀, wọ́n á ní kílé tí yàn pa, torí òun náà ní life. Ẹ wo ẹ̀fọn, ṣe mọ̀ pé ẹ̀fọn máa ń jẹ̀yàn? Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọmọ Yorùbá nílùú òyìnbó bíi disturbance. We have become a disturbance to the Western world. Then kí ló dé tó ní kálukú ò lè lọ lọ́tọ̀ọ̀tọ̀? Kí ló dé tí a lè pín? Ṣé wọ́n rí bí wa mọ́ Nàìjíríà ni? Wọ́n rí bí wa mọ́. Àwa là ń fìyà jẹra wa. Báwo la ṣe ń fìyà jẹra wa? Àdákẹ́ ìjà tó jẹ́ kí gbogbo àjọ pawọ́pọ̀ báyìí kájọ jà. Kọlọ́run á tẹ́ Sister Àbíkẹ́ sáfẹ́fẹ́, sí afẹ́fẹ́ rere. May her soul rest in peace. Kẹ́ bá mi kọ síbẹ̀ pé may Mrs. Àbíkẹ́ soul rest in peace. Àwọn ọmọ kéékèèké ni wọ́n dá sílẹ̀ yìí, ni wọ́n dá lẹ̀ báyìí. Ṣé ìgbé ayé táwa ọmọ Yorùbá fẹ́ máa live ní? Ṣó ok, ẹ̀yin tẹ́ ń pariwo wá Nàìjíríà, tẹ́ wà nílùú òyìnbó, ṣó dìgbà tí nǹkan yìí bá ṣẹlẹ̀ sí yín kẹ́yìn náà tó wá darapọ̀ mọ́ àwa tá à ń pè fómìnira ilẹ̀ Yorùbá? Èmi sọ tèmi o. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣíkà. Fún ẹ̀yin ìyá àti bàbá mi tí ẹ rí i pé ẹ láwọn ọmọ ní Nàìjíríà tó jẹ́ wípé wọn ò fẹ́, wọn ò ṣiṣẹ́ tàbí tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí ẹ dẹ̀ wò pé ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, tàbí ẹ̀yin tẹ́ ń send owó sáwọn èèyàn ní Nàìjíríà tó jẹ́ pé ẹ̀yin ló depend lé, ẹ̀yin l'opportunity yìí wà fún láti lè gbé burden kúrò lọ́rùn yín. Tẹ́tí rí pé àwọn èèyàn kan, àwọn youth tó jẹ́ pé wọ́n depend lé àǹtí wọn, mummy wọn, bọ̀dá wọn, family wọn tó wà lóyìnbó ló depend lé. You don't have to depend on anybody. Here is a solution for you. Call Christos Solution Network. Christos Solution Network, they operate online free of charge. Ẹ pè wọ́n sórí +2349075076251. Once again, +2349075076251. Lẹ́ẹ̀kan sí, 09075076251. Fẹ́yìn tẹ́ bá wá wò wípé ọ̀rọ̀ yín fẹ́ àmójútó, ó fẹ́ àdúrà, torí nǹkan tó dáa ó fẹ́ àdúrà, ìtókù díẹ̀ káàtó náà ó fẹ́ àdúrà. So fún ìdí èyí, ẹ pé bàbá wa nínú Olúwa kí ẹ jọ fàdúrà jagun lórí 07025475427, 07025475427. Lẹ́ẹ̀kan sí, 07025475427. Ẹ pé bàbá wa Pásítọ̀ Ṣúlẹ̀yẹ kí ẹ jọ fi àdúrà jagun. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat, kẹ́dẹ̀ bá wa share program kó lọ viral, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lójú wọn sì dúdú tí wọ́n mọ̀ pé Yorùbá Nation nìkan ló lè ṣe.
Ẹ má jẹ́ ká máa fò rárá wa kọ́gbọ́n. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n nípa nǹkan tá a bá ń rí níta. Èmi dẹ̀ promise yín pé bó bá ṣe ń ṣẹlẹ̀, irú nǹkan báyìí, mi fi bẹ́ẹ̀ dá sí tẹ́lẹ̀, mo máa bẹ̀rẹ̀ sí ní dá sí. Love you all.